الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله، الحمد لله الذي بنعمته اهتدى المهتدون وبعدله ضل الضالون، لا يسأل عما يفعل وهم يسألون. والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah, ọba tí ọlá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ọba abiola gíga. Ẹni tí ó bá wù ú, ọba adẹ́dà yóò fi mọ̀nà, ẹni tó bá wù ú yóò sọnù. Ọba tí ó ṣàwálẹ́ṣà wípé ká máa bẹ nínú ìmọ̀nà Islam. Lakal hamdu ya Allah. Eléyìí náà a fi fún Ọlọ́run Ọba ní ọpẹ́. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí ọba adẹ́dà tí ó rán iṣẹ́ rẹ̀, ballaga risala wa addal amana wa nasahal umma. Iṣẹ́ tí ọba adẹ́dà fi rán ànábì, ànábì gbé kalẹ̀ pẹ̀lú bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àmánà tí ọba adẹ́dà gbé fún ànábì, ànábì fi jíṣẹ́ fún àwọn àlùmọ́ rẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ wáàsí fún àwọn sọ̀hábà kí ó tó lọ. Ọlọ́run bá wa kí ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ànábì lò gbà. Èyí tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa kí á tó lọ, a kí gbogbo àwọn àfáà wa tí ọba dẹ́dà ní kí á ní àǹfààní kan sí kejì láti gba ọ̀dọ̀ wọn láti kéwú, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá wa Sheikh Abdulrasheed Bàbá Ọlásìnbọ̀, kí ọba dẹ́dà kí ó bá wa wà pẹ̀lú wọn, Ọlọ́run má já wà nú lára wọn. Kí wá ká gbogbo àwọn àfáà tí ń bẹ ní abẹ́ àṣẹ wọn nílé kéwú Ansarul Islam. Lẹ́yìn náà àtọrọ sí ọgbà wa ní Markaz, bẹ̀rẹ̀ láti rí àwọn dọ́kítọ́rù wa Abdulhamid Shitu Sani, Ọlọ́run jẹ́ àárí wọn pé Ọlọ́run má já wà nú lára wọn. Fi ká gbogbo àwọn àfáà tí ń bẹ lábẹ́ àṣẹ wọn nínú ọgbà Markaz lọ́hùn. Ìdán lẹ́yìn náà àwa kí àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Ládàyẹrin sábà, àwọn náà ní olóòtú wa lórí prógámù Sunna TV. Kí ọba dẹ́dà kí ọba wà pẹ̀lú wọn, kí ọba dẹ́dà kí ó má fi wọn lẹ̀. Àtọwọ́ sí ojúlé iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó parẹ́ láyéláyé. Àǹfààní kan sí kejì tó gba ayé ń jẹ níbí báyìí, kí Ọlọ́run bá kó fi sèṣán ayé fún wa àti àkíyàmà náà. Èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí nípa prógámù tí a gbé wa wọn náà ní al-intisaru li sunnatin. Báwo la ṣe wá ìtẹ̀síwájú sunna nabi láti ọ̀dọ̀ èmi tí mò ń sọ̀rọ̀ àti ìwẹ tí ò ń gbọ́ mi lé? Báwo la ṣe jẹ́ kí sunna nabi kó máa ní tẹ̀síwájú? Watajannub al-ahadith ad-da'ifa. Báwo la ṣe jìnnà sí àwọn hadisi kan tí kò ní àlàáfíà tá a máa gbé wá tá a fi máa tako sunna nabi? Eléyìí náà ní tọ́pìkì ọ̀rọ̀ wa. Ẹ rí tọ́pìkì yìí, ó ṣe pàtàkì láwùjọ. Al-intisaru bi sunna. Báwo ni sunna nabi, báwo ni ó ṣe lọ síwájú? Báwo ni ìdàgbà sókè yóò bá sunna nabi? Ẹ̀yìn pé àwọn bàbá nínú àwọn àdúrà tí wọ́n máa ṣe, àwọn àgbàlagbà tí wọ́n lọ kọ́lọ́n bá wa san wọ́n lẹ́san, ọ̀pọ̀lọpọ̀ wọn gbìyànjú lórí ìwọ̀nba ìmọ̀ tí àwọn bàbá yìí tí wọ́n mọ̀. Wọ́n ní Ọlọ́run báwo bá wa gbé súnà nábì ga, bá wa rẹ bí tá a ṣe tá ní bá wa rẹ̀ ńlẹ̀. Wọ́n jẹ́ àmọ̀ wípé kí súnà nábì kó máa ṣe kí ni, kó máa ga, gbogbo nǹkan tó bá jẹ́ bídíà, Ọlọ́run bá wa rẹ̀ ńlẹ̀. Lónìí, àdúrà táwọn bàbá yìí ṣe, Ọlọ́run bá gbà. Àmọ́ lọ́dọ̀ apá kan lónìí, àwọn ń fẹ́ kí súnà nábì kó jákulẹ̀, kí àdádálẹ̀ kó máa gòkè. Tó bá rí bẹ́ẹ̀, Al-intisar li sunnah, báwo ni sunna nabi, báwo ni ó ṣe dàgbà? Wa tajannuba, àti jìnnà sí al-ahadith ad-da'ifa, àwọn ẹgbà wa kan tí ò ní àlàáfíà lọ́dọ̀ ànábì. Alákọ̀ọ́kọ́ níbi sunna ànábì, báwo la ṣe jẹ́ kí sunna ànábì, báwo la ṣe jẹ́ kí ó máa dàgbà? Òun náà ní gbogbo nǹkan tó bá jẹ́ sunna. Báwo la àwa tá a bá ní àgbọ́yé nípa ẹ̀sìn, báwo la ṣe ṣe àkọlé kan nípa sunna ànábì láti máa ṣe kíni, láti máa mú wá níbẹ̀ náà ni sunna ànábì ti máa dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sunna kan rí sí pé yàní asbahati sunnatun mahjura, sunna kan tí a ti filẹ̀, tá a ti yàn lódì, tá a kà kún láwùjọ ni sunna yìí jẹ́, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rẹ̀ àná agbọ́nrin bẹ́ẹ̀ ni wọ́n ṣe dẹni gíga lówájú ọba adẹ́dà. Nínú rẹ̀ ẹ rí wípé ó wá nú ẹgbàá wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní idha salla abda isnata ashara raka'a bana Allahu lahu bayta fil janna, wípé ẹrú tó bá gbìyànjú tó bá kíráka 12 kan fún ọba adẹ́dà lójúmọ́, dúnà fara'id, yàtọ̀ sí ìrun ọ̀rọ̀ yẹn tí Ọlọ́run bá ní ká kí. So ìrun márùn lójúmọ́ nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́ bẹ́ẹ̀. So ìrun wákàtí márùn yìí á kí ni, Ọlọ́run ò fààyè rẹ̀ lẹ̀ fún ẹnìkan, kò wá sí nǹkan kan tí ó kọlù yẹ, ó mọ̀ kírun ni, kò sí àárẹ̀ náà. Kódà àwọn afáàjà máa gbé tó o bá lè ṣàlọ́lá máa kí bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò sì máa gbà á. Àyàfi tí làákàyè bá ti lọ nìkan ni ìwúlè bọ́ fún ọ. Tí làákàyè bá ti wà, tó ń béèrè omi tó sì ń mú, ó sì ń béèrè oúnjẹ wọn fún ẹ díẹ̀, ó gbọ́dọ̀ máa kírun. Ẹ wò irun ìdáni. So àwọn rákà 12 yìí bẹ́yẹn bá rí mú wá lójúmọ́, Ànábì ní bana Allahu lahu bayta fil janna, wọ́n kọ́lé sálì janna fẹ́yàn. Ẹ wo àwọn ilé tá à ń kọ́ láyé, àwọn wàhálà tá à ń ṣe tá a fi ń kọ́lé, àwọn owó tá à ń ná. Bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ kílé rẹ̀ ó yáyì, yóò ṣe wàhálà, yóò ṣe bákan kọ́ba lè mọ̀ wípé mashallah lágbájá ẹ̀wọlé tó kọ́ a ilé rẹ̀ ó yáyì, ó ní wàhálà tí ó ṣe. Ìdán bẹ́ẹ̀ náà ni ẹni tó bá rí ìrun rákà 12 yìí gbé wá lójúmọ́, wọ́n mọ̀ kọ́lé sálì janna fún. Bí bá ṣe ń kí lójúmọ́ ni wọ́n mọ̀ kọ́lé sálì janna fún. Nínú ìtẹ̀síwájú súnà ànábì ni inú súnà ànábì láti rí súnà tí àwa sọ di nǹkan mi bẹ́ẹ̀, àwọn onísúnà wọn, àwọn onísúnà ní lọ yẹn, la ilaha illallah. Ìwé tó ń wí bẹ́ẹ̀ tí òye onísúnà ni ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́lòmíì náà ní àgbọ́yé nípa ẹ̀sìn. Sọ pé ẹ̀sìn kan ni wọ́n gbé dé nísìnyí, ẹ̀sìn súnà kan ni, gbogbo nǹkan táwọn bàbá ṣe tẹ́lẹ̀ mo ò tún ní ká ṣe, gbogbo ẹ̀ náà ni wọ́n dà wọ́n mọ́ wa lọ́wọ́. Ẹ dákun o, àwọn bàbá ò ṣe bẹ́ẹ̀ o. Sáwọn bàbá la fẹ́ tẹ̀lé ni àbí ọ̀rọ̀ Ọlọ́run ọba àtẹwà Ànábì wa Muhammad? Àwọn nǹkan tó yẹ sí wípé ààrí lọ́dọ̀ ànábì, àṣírí náà Kùránì, tábàrí àwọn bàbá kan tí wọ́n bá ṣe àkódànù. Eléyìí ṣe wípé àwọn ọmọ yìí wọ́n ní àfojúdi hàn. So ẹ̀yin ò gbọ́dọ̀ fẹ́ràn bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ àbí ẹbí rẹ̀ ju Ọlọ́run ọba Allah àti ànábì lọ. So Ọlọ́run ọba ti kíríyà rẹ̀ wípé gbogbo ẹni tí yóò rí oore Ọlọ́run àti oore alkiyama, ó gbọ́dọ̀ fẹ́ràn ìfẹ́ Ọlọ́run ọba àti ìfẹ́ ànábì lákọ́kọ́. Ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ànábì lákọ́kọ́. Ẹni téèyàn ó fẹ́ràn jù láyé, Allah. Lẹ́yìn Allah, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi wá kan àwọn ẹni tí ó bá tún ní àgbọ́yé nípa sunna. Ìfẹ́ táwa ní lónìí, ẹlòmíì náà wo báwo lèèyàn ṣe ní àgbọ́yé ẹ̀sìn, báwo lèèyàn ṣe gbọ́ sunna ànábì yé. So nítorí nǹkan tí ẹlòmíì náà fẹ́ jẹ ní ó fi máa fẹ́ràn lágbájá. So àwọn ẹni rẹ̀ àná, ìfẹ́ tí wọ́n lò, ìfẹ́ wípé ẹ̀sìn ń bẹ lára rẹ̀, eléyìí a máa kírun dáadáa, eléyìí a sì máa ṣe sunna ànábì náà ni wọ́n fi fẹ́ràn ara wọn. Ẹ wọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ànábì ń bẹ pẹ̀lú àwọn sọ̀hábà ní ọjọ́ kan. So àwọn sọ̀hábà yìí wọ́n a máa ṣojú kòkòrò ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́dọ̀ ànábì. Ọ̀kan àwọn sọ̀hábà bí ànábì wípé man ahabba an-nas ilayk, wípé nínú àwọn èèyàn láyé talẹ́ni tó nífẹ̀ẹ́ sí ìrẹ́ ànábì? Man ahabba an-nas ilayk, talẹ́ni tó nífẹ̀ẹ́ sí jù láyé? Nígbà tí ànábì fẹ́ fún èsì, ànábì ní Aisha. So ànábì ní ìyàwó tòun Aisha.
Òun lòun nífẹ̀ẹ́ sí jù nínú gbogbo èèyàn láyé. So ẹ wo Anabi wa Muhammad níbẹ̀. So anabi ní ẹni tóun fi nífẹ̀ẹ́ sí jù láyé, òun náà ni ìyàwó tòun Aisha. Àwọn sọ̀hábà anabi, nígbà tí anabi wí bẹ́ẹ̀, wọ́n tún padà bí anabi wípé wa mina rijal man ahabbu ilayka mina rijal, nínú àwọn ọkùnrin kọ́ tó ń gbé a ti mọ̀ wípé ìyàwó rẹ̀, ó gbọ́dọ̀ fẹ́ràn ìyàwó. So èèyàn sì gbọ́dọ̀ fi ìfẹ́ fi hàn sí ìyàwó. Nínú ìtẹ̀síwájú súnà ni wípé ká fi ìfẹ́ fi hàn obìnrin. So a gbọ́dọ̀ fi ìfẹ́ fi jẹ́ ńlẹ̀ bẹ́ẹ̀ ni tó jẹ́ sí pé ó fẹ́ rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. So ànábì lòun nífẹ̀ẹ́ Aisha tààrà, tó ìjà sí pé kì í ṣe Aisha nìkan níyàwó lọ́dọ̀ ànábì. Báwo ló ṣe jẹ́? Àwọn afá sọ̀rọ̀ tó pọ̀ níbi eléyìí ni. Ànábì lòun nífẹ̀ẹ́ Aisha. Àwọn sọ̀hábà tó béèrè wípé a ti gbọ́ wípé ìyàwó rẹ̀ ni, ó gbọ́dọ̀ fẹ́ràn ìyàwó rẹ̀. So wàmínà rijal, nínú àwọn ọkùnrin ńkọ́? Ànábì ní abuha, àání Abu Aisha. So ànábì ní bàbá ìyàwó tòun lòun tún nífẹ̀ẹ́ jù nínú àwọn èèyàn láyé. Ẹ wá ànábì kó nǹkan méjì kan bẹ́ẹ̀. Ànábì sọ ìyàwó, ó tún sọ àna rẹ̀ tó jẹ́ Abubakar pé òun lòun tún nífẹ̀ẹ́ sí jù. Ẹ wọn sọ̀hábà wọ́n sì fẹ́ mọ ẹni tí ànábì nífẹ̀ẹ́ sí. So ànábì ní abuha, bàbá ìyàwó tòun. Àwọn àfa wa ní kí ló fà á tí ànábì fi ṣe ẹ̀ṣà àwọn méjì lákòókò? Lẹ́yìn náà ó tún sọ Umar, lẹ́yìn náà Usman, Ali, ó tún bẹ̀rẹ̀ sí tò wọ́n. So kí ló fà á? Ànábì gbé wọn síwájú sábà àgbọ́yé súnà tí wọ́n ní. Ó yá sí pé àwọn ẹni tí ànábì ká ní wọ́n ń fẹ́ ìlọsíwájú súnà ànábì, wọ́n sì ń fẹ́ kí súnà ànábì wọn dàgbà. So ànábì fẹ́ràn Aisha. Kódà hadisi tí Aisha gbà lọ́dọ̀ ànábì ó pọ̀. Gbogbo àsìkò tí Aisha bá ń bẹ lọ́dọ̀ ànábì, a máa fẹ́ kó máa gba ẹgbà wá wá. Òun náà náà obìnrin máa ń lọ́ọ́ bá lọ́pọ̀lọpọ̀ tí wọ́n máa ń béèrè òfin ẹ̀sìn lọ́dọ̀ rẹ̀. Aisha sì máa ṣàlàyé fún wọn. Ọjọ́ kan arábìnrin kan lọ bá ànábì wípé tóun bá ṣe nǹkan àlejò, báwo lòun ó ṣe máa hàn? Ànábì jẹ́ kí arábìnrin wọn mọ̀ pé lọ́ọ́ túra ṣe. Ìwọ̀n ń béèrè lọ́dọ̀ ànábì wípé báwo lòun ó ṣe ṣe. So Aisha wa mú apá obìnrin yìí, ó mú wọlé, ó wá ṣàlàyé pé báyìí lobìnrin máa ń mọ̀ràn gbà tí bá ń bẹ nù nǹkan àlejò. Inú ìrànlọ́wọ́ tí Aisha ṣe fún ànábì nìyẹn. Aisha ń fẹ́ kí súnà ànábì kó ṣe kí ni, kó dàgbà. So bákan náà Abubakar tá a mọ̀ sí bàbá ìyàwó rẹ̀, tá a mọ̀ sí bàbá Aisha, ànábì ní òun lòun fi nífẹ̀ẹ́ sí jù náà àwọn ọkùnrin. So tá a bá wà àwùjọ wa lónìí, tí wọ́n bá bi ọkùnrin wípé tàlẹ́ni tó nífẹ̀ẹ́ sí jù láyé, tó bá ní ìyàwó tòun. So tí wọ́n bá tún bí gbé nínú àwọn ọkùnrin, tó bá ní bàbá ìyàwó wa ní àti ẹ ti ba wọ́n ti pò fún, báwo lèèyàn ṣe sọ pé òun fẹ́ràn ìyàwó òun tó fẹ́ràn bàbá ìyàwó tòun, tó bá ní àgbọ́yé ẹ̀sìn ni? So gbogbo àwọn ìfẹ́ táwọn ẹni Ọlọ́wọ́ bá lò lánàá, wọ́n lò fẹ́ yìí pẹ̀lú qadr, yàní fahmil Islam. Bẹ́ẹ̀ yẹn bá ṣe ní àgbọ́yé ẹ̀sìn, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lò wọ́n wípé eléyìí ni yóò jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn nínú ẹ̀sìn. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àbí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí máa ń ti sábà bí orí ibú bá ẹlòmíì lónìí náà ni wípé ikhtiyar al-asdiqa al-su'i. So bẹ́ẹ̀ yẹn bá ṣẹ̀ṣà ọ̀rẹ́ ẹbú, yóò kó bá ìgbésí ayé yàn. So ẹni tí ò ní àgbọ́yé súnà, gbogbo bí wọ́n bá ti dé kọ súnà, yóò mú gbólóhùn àlùfàṣà, òun ló gbẹgbẹ ẹ fi wọn lẹ́jàre, súnà kìíní ó kàn lẹ́sìn. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá ń ba jòkó, yóò kó bá ìgbàgbọ́ èèyàn. Kò ní wá jẹ́ kéèyàn ó máa lázà tí ń bẹ́nu súnà nábì, kò ní wá jẹ́ kéèyàn ó ṣe súnà nábì taratara. Ló fi já sí pé ẹni téèyàn ó yàn ní ayò, òun náà ẹni tó bá ní àgbọ́yé nípa ẹ̀sìn. Gbogbo ẹni tó bá yan ẹni tí kìí kírun ní ọ̀rẹ́, kò sígbà tí ò ní kóbá, tí òun náà wá dẹni tí kìí kírun. So nínú òfin Islam, kò ní ẹ̀tọ́ kí káyẹ̀yàn lódì ju ọjọ́ 3 lọ. Tàbá sì fẹ́ yẹ̀yàn lódì fún ọjọ́ 3, ó jẹ́ nǹkan ẹ̀sìn. Ẹni tí kìí kírun, alẹ́ yẹn lódì wípé ìwà tó ń hù yìí ní bí mi inú, kí ló dé? Mò ń bá yín sọ̀rọ̀, ẹ̀ bá mi sọ̀rọ̀ mọ́. Kọ́dà tí ń bá sálámà wà ní kù sálámà ní kàlẹ́ ń ṣe gbogbo nǹkan tó ń bá sọ èyí dá mi lóhùn. Bẹ́ẹ̀ ni ọlá yìí pé òyì kírun ni, ọlá yìí pé òun mọ súnà ànábì sí súnà, òyì ṣe nǹkan tí ànábì fẹ́, eléyìí náà ní bí mi inú sí ẹ. So irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó lè padà sẹ́yìn pé ah, tó bá rí bẹ́ẹ̀, nǹkan rí lẹ́wọ́jọ́ báyìí tó ń pè mí sí. Ìlànà ànábì ó kó àwọn sọ̀hábà yìí gbéra lórí àgbọ́yé súnà tí wọ́n ní náà ni súnà ànábì fi tàn lónìí. Àwọn ẹni rí àná, àwọn náà ni wọ́n fọ́n súnà ànábì ká, wọ́n sì gbìyànjú lọ́pọ̀lọpọ̀ níbi ìjẹ́ kí súnà ànábì Ǹjẹ́ kó gbalẹ̀ ìjìnà sáwọn hadisi àdọ́gbọ́n sí ọ̀pọ̀ náà ẹgbẹ́ àtúpadà síbẹ̀ nísìnyí níbi tajannubul ahadisi da'ifa, kéèyàn ó jìnnà sí àwọn ahadisi ọ̀rọ̀ ànábì tó yá sí pé kò fẹsẹ̀ fi rinlẹ̀ lọ́dọ̀ ànábì tó lẹ̀, tó yá sí pé ibẹ̀ lẹ́lòmíì náà jòkó sí lónìí. Kódà ẹlòmíì náà wọ́n máa wá gbé ìtumọ̀, yóò máa gbé sínú ra wọn, yóò máa dé yẹ kodò wípé ṣebí ànábì sọ báyìí, ṣebí Al-Qur'ani sọ báyìí, tó bá ti wá sọ bẹ́ẹ̀ a lè ṣe báyìí. Nínú ẹ̀sìn, àìfi ọgbọ́n fi tó ẹ̀sìn, ẹ̀rí la fi máa ń tó ẹ̀sìn nínú ẹ̀sìn. Nínú àwọn as-sunnatun mahjura, nínú àwọn súnà tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a ti fi kalẹ̀, tá a ti yàn lódì, tá a mú ní kúkúndùn lónìí, tá a tẹ̀lé súnà yìí. Kódà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam yabda'u bis-siwaki indama dukhul fi baytihi. Tí anabi bá fẹ́ wọ ilé rẹ̀ tó bá jáde, tí anabi bá fẹ́ wọlé, anabi á mú orin tá a mọ̀ sí pákó, anabi yóò ṣe kíni, yóò fi gbó ẹnu rẹ̀, yóò fi wọ ẹnu kó tó wọ inú ilé. Kí ló fà á? Anabi ò ní fẹ́ kí ìyàwó rẹ̀ àbí àwọn ẹni tó súnmọ́ kí wọ́n máa wá gbọ́ òdẹ tí ò dá lára anabi. Eléyìí ò sì ṣẹlẹ̀ sí anabi. Kódà nínú àwọn ẹgbà wa àti nínú àwọn àlàyé tí àwọn àfáà ṣe ni wípé kúkú ànábì, ikú ànábì, kódà ó tún dáa ju bó ṣe wà láyé lọ. Ìlànà so ànábì fi súnà yìí kalẹ̀ wípé téèyàn bá fẹ́ wọlé, so èèyàn ó lo orin láti fi wọlé, ó fẹ́ pàdé ìyàwó rẹ̀ ni àbí àwọn ọmọ, so wọn ò gbọ́dọ̀ bá òdẹ tí ò dá pàdé lẹ́nu rẹ̀. So inú súnà tí ọ̀pọ̀lọpọ̀ wa lónìí tí a fi kalẹ̀ ni. Nínú àwọn sunnatun mahjura, nínú àwọn súnà tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a fi kalẹ̀ lónìí tó ìjẹ́ súnà ànábì náà ni bẹ́yàn bá wà lásìkò tí ó bá le bẹ́yàn tí nǹkan dà àwọn séyàn, so ànábì gbé kalẹ̀ wípé àwọn àdúrà wà tí èèyàn máa ṣe tó jẹ́ àárínú súnà ànábì, àárínú Sahihul Bukhari wa Muslim, wípé èèyàn ó máa ṣe bẹ́yàn bá ti ń ṣe pẹ̀lú ògo tí ọba dẹ́dà, èèyàn ó padà rí àánú gbà láti ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah. Yàní ismullahil a'zam, orúkọ ọba dẹ́dà tó tóbi jùlọ, ó wà náà wọn àdúrà yìí tó jásí pé inú sunna ànábì láti rí, tó jásí pé àwọn ẹni rí àná wọn ṣe bẹ́ẹ̀. So kánà wọn sọ̀hábà ló ṣe àdúrà yìí, ànábì wa fi kàṣe ìṣúná yìí pé àá pàápàá ẹni tí ń ṣàdúrà yìí ó ti bẹ Ọlọ́run ọba, laqad sa'ala Allaha bismihi al-a'zama alladhi idha su'ila bihi a'ta wa idha du'iya bihi ajaba. Wípé ẹni tó ṣe àdúrà tí mò ń gbọ́ lẹ́ẹ̀kan ni, pàápàá ó ti pe ọba adẹ́dà pẹ̀lú orúkọ rẹ̀ tó tóbi jùlọ, èèyàn yìí fi pe ọba adẹ́dà kó má dá èèyàn lóhùn. Gbogbo àdúrà téèyàn bá ṣe pẹ̀lú orúkọ bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò ṣe kíni, yóò fi kà sí wípé mo ti gbà á. So inú súnà ànábì láti rí. So ọ̀pọ̀lọpọ̀ wa lónìí àwọn àdúrà yìí àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa lónìí àwọn àǹfààní yìí ó bọ́ fún wa. Súnà ànábì lónìí à á fojú rẹ̀nà rẹ̀ wípé rárá. Ẹ rí wípé ibi tí a lọ tẹ́lẹ̀ wípé bẹ́yẹn bá kí rákà 12 kan lójúmọ́ yàtọ̀ sí ìwọ̀n ọ̀rọ̀ ọyàn tí a máa ń kí. So bẹ́yẹn bá kí rákà 12 inú súnà ni Ọlọ́run bá yóò kọ́lé sálẹ̀ Jánnà fẹ́yàn. So alákọ̀ọ́kọ́ náà ni wípé rak'atayn al-fajr, ìwọ̀n rákà méjì tá a máa ń kí ká tó kí ìwọ̀n alfajari, ìwọ̀n àsùbà, rákà méjì ká wà tá a máa ń kí nígbà tí alfajari bá ti yọ, èèyàn ó mú rákà méjì wáyé ńbẹ̀, méjì ni èèyàn ó kí ńbẹ̀. Ìlànà tá a bá kí eléyìí bù ṣe lẹ́yìn náà láwa kí ìwọ̀n àsùbà. Bákan náà tó bá di àsìkò zuhur, ìwọ̀n tí a máa ń kí lásìkò tí òun bá yàtàrí ẹ̀rí nísìnyí, dèdè agogo tó bá bámú lásìkò kọ̀ọ̀kan tó ń gbé àsìkò ní kì í jọra wọn. Ìgbà míì máa ń wá aago kan quinze, aago kan àbọ̀, aago méjì mọ́ quinze ìmọ̀ ń wá bẹ́ẹ̀. So ànábi ní bẹ́ẹ̀ yẹn bá gbìyànjú tó bá rí rákà mẹ́rin mú wá lásìkò ní, rákà mẹ́rin mú wá lásìkò ká tó kí aago ìrun zuhuri, bẹ́ẹ̀ yẹn bá kí rákà mẹ́rin, ó jẹ́ mélòó? Ó jẹ́ mẹ́fà. Lẹ́yìn ìgbà tá a bá kírun zuhuri bù ṣe, ìrun tá a máa ń kí lásìkò tóun bá yàtàrí ní aago kan àbọ̀ àbágo méjì mọ́ ẹ̀. So bẹ́ẹ̀ yẹn bá wá kí bù ṣe, èèyàn tó mú rákà méjì wá lẹ́yìn rẹ̀. So ó jẹ́ mẹ́jọ. Ó já sí pé ìrun zuhur Ó ní rákà mẹ́rin lákọ̀ọ́kọ́ ká tó kí, tá bá kí bùṣe, ó tún ní méjì, ó jẹ́ mẹ́fà, lòun nínú súnà ló wà. Tá bá fi bá méjì tá a máa ń kí ká tó kí àsùbá, ó jẹ́ mẹ́jọ. Idan ìrun asir, ìrun tó já sí wípé òòrùn yóò ṣe déédéé àwọn ìjì wa, yóò ṣe déédéé wa ní aago 3:30 bẹ́ẹ̀ àbí aago 4 mọ́ ẹ̀, nígbà míì aago 4 ó kọjá 15 20, ìrun tá a máa ń kí lásìkò ni tí a ṣàlẹ̀ ṣàyí pé nǹkan aago 4, ìrun aago 4. So òun ò ní sunna kan, kò ní rákà kan tá a kì síwájú, kò ní kàtá kì sẹ́yìn. Lákínà àwọn afáwa wa ṣàlàyé níbi eléyìí pé ọ̀kan wà mẹ́ta mọ̀ sí khasa'is nàbí yìí pé ànábì a máa mú rákà kan wáyé láwọn àsìkò ni. So àdìsí kan tó wá nípa bẹ́yàn bá kí ìrun rákà mẹ́rin lásìkò asr, so ládàá kan wà fún tí wọ́n san, àwọn afá sọ̀rọ̀ lórí eléyìí. So eléyìí ò sínú sunna táǹkà. So ìrun asr yìí á kí tásìkò rẹ̀ bá wà. Bẹ́yàn bá wọ mọ́sálásí, ẹ̀yin ó mú rákà méjì wáyé. Gbogbo àsìkò téèyàn bá wọ mọ́sálásí, ẹ̀yin ó mú rákà méjì wáyé tá a máa ṣe tahiyatul masjid, èyí tá a fi máa ń kí mọ́sálásí. Naam, tá bá kí magrib bùṣe, á mú méjì wá, so ó bá mẹ́jọ, ó jẹ́ 10. Lẹ́yìn náà, bẹ́yàn bá wá kí ìṣá, ẹ̀yin ó mú méjì wá, ó jẹ́ 12. Ìlànà rákà 12 yìí, bẹ́yẹn bá wá rí kí lójúmọ́, bana Allahu lahu baytan fil janna. Sọlọ́wọ́n bá yóò ṣe kí ni, yóò kọ́lé sí àlìjánná fẹ́yàn. Nínú súnà Ànábì láti rí. Ẹlòmínà ò gbọ́ rí, àbẹ́ ẹlòmínà mọ̀ mẹ́ kì í ṣe. Àwọn ẹni rí àná tí wọ́n bá gbọ́ súnà kan bẹ́ẹ̀ wípé Ànábì ní ládá báyìí ló wà fún súnà báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe láti rí ládá tó wà fún. Ẹ wọ àwọn rákà yìí tá a máa ń kí, kò mú nǹkan kan wá. So ẹ wo àwọn ẹni tí wọ́n kọ́lé sí àlìjánná fún. Nínú ẹgbàá wa hadith Ànábì wípé man bana lillahi masjidan, ẹni tó bá kọ́ mọ́sálásí kan fún ọba adẹ́dà, bana Allahu lahu baytan fil janna, Ọlọ́run bá yóò kọ́lé sálì janna fún ẹni bá kọ́ mọ́sálásí kan fún ọba adẹ́dà. Ìdán Ọlọ́run bá ṣe ẹ̀ṣà fún àwọn olówó mẹ́rin pé ẹni tó bá náwó ní ó kọ́ mọ́sálásí. So ẹlòmínà ń kọ́ mọ́sálásí 4 millions, 5 millions, 7 millions, 15 millions, 50 millions lọ bẹ́ẹ̀. Bó bá ṣe ń fẹ́ kó yá ìsìn kó sì fẹ̀ sí, lówó náà ṣe máa gòkè. So tí bá ti ń lọ mílíọ̀nù 4, 5, 7, 10, 20 mílíọ̀nù, 50 millions, àwọn agbọ́nrin àwọn olówó nìyẹn. Ìwẹ́ tí ò ní owó tó sì fẹ́ kí wọ́n kọ́lé sálẹ̀ Jánnà fúnfẹ́ níbẹ̀, àwọn súnà yìí náà ló máa ṣe kí ni ló máa ṣe tó bá di jáde kìyàmà. Àwọn olówó tí wọ́n bá kọ́ mọ́sálásí tó pọ̀ láyé, wọ́n máa rí ilé lálẹ́ Jánnà tó pọ̀. Ìrẹ́ náà bá ń ṣe súnà yìí, ó máa wá rí lálẹ́ Jánnà tó pọ̀. Ẹlòmíì wà bẹ́ẹ̀ gbé ẹ dákun, tí n bá kí lójúmọ́ tí n bá fi kó láyé, ṣe báwo ilé mi ó ṣe pọ̀ tó? Ọlọ́run bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àlìjẹ́nà ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kódà àlìjẹ́nà, àtẹ̀jú àlìjẹ́nà ka ardu samawati wal ard, bí ayé ṣe fẹ̀, bí ilẹ̀ ṣe fẹ̀, bẹ́ẹ̀ náà lọ́gbà àlìjẹ́nà fẹ̀. Ó rọrùn kí èèyàn máa bẹ́ẹ̀ lo Benin bá a ṣe wà lo Benin yìí, kí wọ́n kọ́lé plus de 1000 sínú Benin fẹ́ yàn. So wọ́n lè kọ́lé plus de 100 àbí 50 sí Cotonou, 50 sí Porto-Novo, 50 sí Sakété, 50 sí Pobè, Kétu, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà, Kálábí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àyè káyè wọ́n mọ̀ kọ́lé sí fẹ́yàn. Bẹ́ẹ̀ náà ni àlìjánà bó ṣe gbayè nìyẹn. Bẹ́yẹn bá ń kí, tí wọ́n ṣe kí ni, wọ́n mọ̀ kọ́lé sí àlìjánà fún. Ẹ wo súnà ànábì, látara súnà ànábì ló fi jàǹfààní àwọn eléyìí. Ó ní owó. So nǹkan nú ẹ̀sìn lónìí, ó tayọ wípé àwọn ò ní owó, àwọn olówó nìkan ló máa ṣe léyìí. Tí wọ́n bá ń ka tàwọn olówó, ìwọ náà tí ò ní owó, ọ ní èyí tó máa ṣe tó fi máa rí ládá lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Idan eléyìí náà ni súnà téèyàn bá gbìyànjú tó bá rí mú wá, yóò máa ní àǹfààní tí ó mọ̀ kọ́lé sálẹ̀ Jánnà fúnfẹ́ ẹni bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lónìí. Sọ yẹ́ rí i pé owó lẹ́lòmínà fi máa ń ṣe. Idan èyí báyìí náà ni ọ̀pọ̀lọpọ̀ wa a ti gbìyànjú, ọ̀pọ̀lọpọ̀ wa a gbàgbé láti rí àǹfààní tó pọ̀ níbi súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, nínú àwọn súnà tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a máa ń padà fi ṣeré lónìí, ẹ rí wípé àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo nǹkan lónìí, àwọn náà ni wọ́n jẹ́ kí a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ oore nínú ẹ̀sìn. Èyí tá Ànábì bá ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n máa ń gbìyànjú láti ṣe, wọ́n yìí fi ṣeré, wọ́n yìí fi kalẹ̀ láti rí ládá tí ó pọ̀ níbi súnà Ànábì. Àwọn súnà ó pọ̀. Bẹ́ẹ̀ bá ń fẹ́ kí Ìtẹ̀síwájú máa bá súnà ànábì, ó gbọ́dọ̀ máa bá àwọn ẹni tí wọ́n ní àgbọ́yé níbi súnà rẹ̀, yóò máa bá wọn ṣe, yóò máa béèrè nípa òfin ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ fọwọ́mù lónìí ó ti kílíà ọ̀pọ̀lọpọ̀ súnà káwá dọ́gbọ́n sínú ẹ̀sìn lónìí, kò sáàyè rẹ̀ lọ́wọ́lọ́wọ́, àyàfẹ́ ní tí ọba adẹ́dàá bá fẹ́ sọnù. Àwọn náà ni ó wàá dúró sójú kan wípé irọ́ o, àní kò níbi tí àwọn bàbá fi wá sí, àbí irọ́ o, èyí tí wọ́n ń sọ yìí àti wá kọ́ o. Kí ló fà sábà àǹfààní tó rí níbi ìjẹkújẹ tó wà àbí ìdí wọ́nranwọ̀nran tó wà, àǹfààní tí ní bó sì wá gbàgbé pé àǹfààní ìyá ní mọ̀ akọtan fásitì díẹ̀ ni. So àǹfààní Ọlọ́run bá náà ló fi pọ̀ jù. Ìdánì láìpẹ́ a padà lọ nípa tajannub al-ahadith ad-da'ifa, ìjìnà sí àwọn ẹgbà wa hadith anabi tí ò fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ anabi, tí ọ̀pọ̀lọpọ̀ wa òun náà la fi ń bá ti wípé ẹ̀ ṣe bá anabi ló wí báyìí, ṣe bí àwọn afáàní ẹ̀ súnà lélẹ́yìí, ṣe bí anabi náà ló wí eléyìí ni. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ hadith tí a fi ń ṣẹ̀rí lónìí, ǹjẹ́ ó kílẹ̀ lọ́dọ̀ anabi? Ǹjẹ́ hadith tó ní àlàáfíà lọ́dọ̀ anabi ni? A padà sọ eléyìí náà tó ń gbé eléyìí náà a máa kó bá ìlọsíwájú súnà anabi tí wọ́n ní ẹgbọ́n ṣe bá anabi náà ká ṣe eléyìí, kí ló dé àwọn tó sọ pé anabi tó tọ́ sọ eléyìí, àwọn anabi náà báwo ni ṣe ń wọnú ra wọn, àwọn anabi yìí wọnú ra wọn láyéláyé. Ẹni tí ò bá ní àgbọ́yé nípa rẹ̀ ni, àbí ò bá kéwú jìnnà, tí kéwú ò bá yẹ wà ní ẹgbọ́n nǹkan tí anabi sọ bí báyìí, ẹ̀yin náà ṣe fẹ́ nílá káyìí. So ìtumọ̀ eléyìí, ẹ lọ́ọ́ ka faransé rẹ̀, òun náà sì lọ́ọ́ ka faransé, yóò ka eléyìí, yóò tún ka tọ̀hún, yóò wá ní àá báwo ni ṣe ń takora wọn, kò takora wọn. Ó súnmọ́ wípé bí wọ́n ṣe ká pẹ̀lú faransé tó ká yẹn, ó kò lè yéye ju ẹni tí ó lọ nípa nǹkan yìí tó wàá ṣàlàyé fún ẹ. Eléyìí náà lápadà ṣàlàyé láìpẹ́ nísìnyí, kí ọba dẹ́dà kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalamu ala rasulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba aṣọ nínú ọlá rẹ̀. Lẹ́yìn náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó kún fún Ànábì wa Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Naam, ìtẹ̀síwájú níbi ọ̀rọ̀ wa nípa al-intisar bi sunna wa tajannub al-ahadith ad-da'ifa. So ìjẹ́ kí sunna Ànábì, ìjẹ́ kí ó máa gòkè, kó máa gbalẹ̀, ìjìnà sí àwọn ẹgbà wa tí ò ní àlàáfíà láti ọ̀dọ̀ ànábì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó kó bá ọ̀pọ̀lọpọ̀ apá kan àwọn mùsùlùmí lónìí, òun náà ni ìmú ẹ̀rí kan tó ní àlàáfíà lọ́dọ̀ ànábì ìfiṣẹ̀rí. Ẹlòmínà ó sì wá dúró sójú rẹ̀ wípé ànábì ló wí bẹ́ẹ̀. Ǹjẹ́ nǹkan tó dúró lórí rẹ̀ yìí, ǹjẹ́ ó ní àlàáfíà lọ́dọ̀ ànábì? Kí làwọn àáfàá sọ nípa rẹ̀? Nígbà míì alòmínà yóò wá mú ẹ̀rí wá wípé ànábì sọ eléyìí ni, ó tún sọ eléyìí, ànábì ò gbọdọ̀ sọ bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin tí ẹ sọ àbí ẹ̀yin tí ẹ̀ ń wí jáde, ẹ̀yin lẹ́ ń sì wá lọ́nà. Àdìsí ànábì yìí wọnú ra wọn. Lápèjúwe, ẹ jẹ́ mú àpèjúwe kan wá nínú ẹgbàá wa àdìsí ànábì kan. Ó wá nínú ẹgbàá wa àdìsí ànábì wípé awwal ma yuhasabu bihi al-abdu yawm al-qiyamah as-salat. Alákọ̀ọ́kọ́ nǹkan tí ọba adẹ́dà tí ó ṣèṣirò rẹ̀ níjọ́ al-qiyamah, òun náà ní ìrun. So àdìsí tó wá lórí eléyìí ni àdìsí tó ní àlàáfíà pọ́nbélé ni, wípé àkọ́kọ́ nǹkan tí ọba adẹ́dà tí ó padà ṣèṣirò rẹ̀ níjọ́ alkiyama, tí ó yẹ̀wò, tó jẹ́ alákọ̀ọ́kọ́ nǹkan tí wọ́n gbé yẹ̀wò níjọ́ alkiyama, as-salat, òun náà ni ìrun téèyàn bá kí. Tí wọ́n bá ti wá wo inú ẹrù ẹnìkan tí wọ́n bá bá ìrun bẹ́ẹ̀, gbogbo èyí tó kù wọn fẹ́ bójú wò. Naam, Ànábì wa Muhammad wí bẹ́ẹ̀. Bákan náà, ó wá nú ẹgbẹ̀wá hadith anabi kan tó sì fẹsẹ̀ nílẹ̀ wípé awwal ma yuqda bihi al-abdu yawm al-qiyama fi ad-dima'. Alákọ̀ọ́kọ́ nǹkan tí Ọlọ́run bá yóò dẹjọ́ rẹ̀ níjọ́ kìyàmà, òun náà ni ẹ̀jẹ̀ tí a bá dà lẹ̀. So gbogbo ẹni tó bá ṣe kíni, tó bá ṣe ikú para wọn láyé, tó yálà ọgbẹ́bọn ò ní fún ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ni, àbí o lọ ka mọ́lẹ́ o dúnbù rẹ̀, àbí o sáàsì gbogbo ọ̀nà tó fi pa tó fi dẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀, sọ wọnú nǹkan alákọ̀ọ́kọ́ tó lọ́wọ́ bá yóò ṣe kíni, yóò ṣe dájọ́ rẹ̀ níjọ́ kìyàmà. Tí a bá wọ ẹgbàá wá hadith méjèèjì ni, Ẹni tí kéwú ò bá yé àbí kò lọ agbọ́nrin kéwú jù, kò súnmọ́ àwọn àfa tó gbé kéwú tá à ń ké yìí, yàní àmánà. So àwọn sálàfù sọ́ọ̀lì àtàwọn sọ̀hábà, ọ̀kan náà wọn ẹni rè ó ní ìmọ̀ tí à ń kọ́ yìí, tá a bá fẹ́ gbà mọ̀, ká gbà lọ́dọ̀ àwọn aráalé mọ̀, àwọn ẹni tó yá sí pé àmánà mọ̀ ń bẹ lọ́dọ̀ wọn, tí wọ́n yìí kí nǹkan bọ̀ ọ̀kan nínú mà. Ẹ̀rí nísìnyí, sunna anabi, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ gba sunna anabi, so má lọ gba lọ́dọ̀ àfa àtẹnujẹ ìpè eléyìí ni ibi tó bá wà náà ní ìwòkó sí, àbí ó kó àwọn olówó kan gbéra. Ọ̀pọ̀lọpọ̀ àdánwò lónìí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ apá kan àwọn olówó lónìí. So ẹlòmínà máa fi owó rẹ̀ yóò fi máa kó àfa míì wọnú gbó. Wá ní àfa so wá sí tẹ́ǹsì, ẹ máa mọdẹlísè rẹ̀, so ẹ mọ̀ wípé nǹkan báyà wa máa ń ṣe, ẹ bá fẹ́ ṣe wá sí ẹ wá yìí ti báyìí. So àfọ́ sì wá dúró wípé nígbà wọ́n yá sí wípé òun náà ní í ṣe kí ni ní bọ, ó ti gbàgbé wípé gbogbo àrísìkí lọ́dọ̀ ọba dẹ́dá ló wà. Bọ́lọ́hun bá ń rán ẹnìkan sí ẹ, sábàbí ló jẹ́ o. Ọjọ́ tóun bá fi ń lẹ̀, Ọlọ́run bá yóò gbé ẹlòmíì dìde tó ti máa ṣe. Ìlànà ọ̀pọ̀lọpọ̀ àdánwò nígbà míì a máa jáde lọ́dọ̀ apá kan àwọn olówó kan tí wọ́n ní àgbọ́yé nípa súnà. Wọn ò ní fẹ́ kí ẹni tó jẹ́ àfa àwọn kó sòótọ́ ọ̀rọ̀. Tí bá ti ń sòótọ́, wọn mọ̀ kọ́ńtì rẹ̀ pé irọ́ o, tó bá jẹ́ bẹ́ẹ̀ àwọn ò nílò yìí mọ́, àní náwó wa fún yín. Tó o bá sì ná, ẹlòmínà yóò nà. Ẹ̀rí gbólóhùn àdìsí ànábì méjèèjì ni ẹ̀rí wípé nínú ìtumọ̀ ó fẹ́ wọnú ra wọn, àdìsí ànábì sì tako ra wọn. Alákọ̀ọ́kọ́ nǹkan tí ọba adẹ́dà tó ṣe ṣírò iṣẹ́ rẹ̀ níjọ́ kìyàmà tí ó ṣírò rẹ̀, òun náà ni ìrun. Alákọ̀ọ́kọ́ nǹkan tí ọba adẹ́dà tí ó dájọ́ nípa rẹ̀, òun náà ni ẹ̀jẹ̀ tí a bá dá ńlẹ̀. Àwọn àfáà ní àkọ́kọ́ tí Ọlọ́run bá tí ó ṣírò iṣẹ́ nípa rẹ̀ ní ọjọ́ àlùkìyàmà, òun náà ni bayna al-khaliq wal-makhluq. Alákọ̀ọ́kọ́ nǹkan tí ó jẹ́ ìṣirò iṣẹ́ láàrin Ọlọ́run ọba sí ẹ̀dá, òun náà ni ìrun. Ó já sí pé ẹ̀tọ́ tí Ọlọ́run ọba yóò yanjú rẹ̀ lálákọ̀ọ́kọ́, òun náà ni ẹ̀tọ́ Ọlọ́run ọba tí ń bẹ láàrin ẹ̀dá sí ẹ̀dá sí Ọlọ́run, afwan, ẹ̀tọ́ tí ń bẹ láàrin ọba adẹ́dá sí ẹ̀dá. Alákọ̀ọ́kọ́ nǹkan tọ́lọ́run ọba yóò ṣe kíni tó ṣe ṣíwò iṣẹ́ rẹ̀ níjọ́ kí àwọn náà ni ìrun. Eléyìí láàrin Ọlọ́run ọba sí ẹ̀dá ni. Lẹ́yìn náà, alákọ̀ọ́kọ́ nǹkan tọ́lọ́run ọba yóò ṣe ṣíwò rẹ̀ láàrin ẹ̀dá sí ẹ̀dá, bayna al-makhluqin, láàrin ẹ̀dá sí ẹ̀dá, òun náà ni ẹ̀jẹ̀ tá a bá dálẹ̀ láàrin ara wa. Ẹni tó bá ṣekú pa ọmọ ìyá rẹ̀, alákọ̀ọ́kọ́ Ọlọ́run bá yóò ṣèṣe pé ẹ̀yà lágbájá báyìí bọ́ sí báyìí, ìwà náà bọ́ sí báyìí, kí ló fà tó fi pa ọmọ ìyá rẹ̀ láyé? Kí ló fà tó fi dẹ̀jẹ̀ rẹ̀ ńlẹ̀? Eléyìí náà Ọlọ́run bá yóò yanjú láàrin ẹ̀dá sí ẹ̀dá. Eléyìí yóò kan ọba adẹ́dá, yóò wá ní kí ló fà á, yóò máa fẹ̀sùn pé à nǹkan báyìí ló ṣe fún mi, mo ṣe báyìí, bá rí bẹ́ẹ̀ máa gbà mí báyìí lọ. Ẹ rí i pé hadisi yìí kò wọnú ra wọn mẹ́bẹ́yìn wọn bá ti wá ní àgbóyè wá ní báwo náà bá sọ wípé àkọ́kọ́ nǹkan tó wọ́n ṣe ṣíwò iṣẹ́ níjọ́ kẹwọn òun náà ni ó tó wá ní àkọ́kọ́ nǹkan tó wọ́n dẹjọ́ nípa rẹ̀, òun náà ni ẹ̀jẹ̀. Ṣé ẹ rí wípé ìmọ̀ nípa òfin Islam, ìmọ̀ nípa àwọn nǹkan tó fẹ̀ ni téèyàn ó sì gbá lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n ní àgbọ́yé nípa rẹ̀. Àyè sọ wípé màá lọ lo ìlòkìlò, tí n bá ti ka tíra ìmọ̀ àgbọ́yé. Tó bá lọ lo ìlòkìlò, ó mọ wí ìwúkìwú síta. Tó bá lọ lo ìlòkìlò, wọ́n ràn wọ́n ló máa ṣe níbi ìgbé nǹkan tí àwọn àáfàá ẹ̀sìn, àwọn àfáà tí wọ́n ní àgbọ́yé nípa ẹ̀sìn tí wọ́n gbé kalẹ̀, wọ́n ràn wọ́n ló máa sọ nípa rẹ̀. Ara rẹ̀ ò sì ní balẹ̀ nípa istinbat al-ahkam. Báwo la ṣe máa ń gbé ìdájọ́ kalẹ̀? Kí làwọn àfáà máa ń yọ jáde pé nǹkan báyìí, nǹkan báyìí ni. Naam, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ hadisi tó lẹ lónìí, àwọn ẹlòmíràn fi máa ṣe àwíjàre. Kálọ̀ bí al-Qur'an nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ rí wípé àwọn ẹni tó já sí wípé wọn ò rìn lágbọ́nrin kéwú tó pọ̀, àbí súnà ànábì òye wọn, àbí àwọn náà gba ilé kéwú kọjá, wọn ti ní àgbọ́yé díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa náà lásán sọ pé àfa àlàjẹ lónìí. Nínú àwọn àdánwò tó gbalẹ̀ tó gboko nínú Islam lónìí ni wípé àwọn ẹlòmíràn wọn ò dúró nídìí kéwú, díẹ̀ ni wọ́n ké, èyí tí wọ́n ké ní díẹ̀ náà kò yé wọn. Nígbà tí wọ́n á rí wípé Ọlọ́run wá fi ìkẹ́ síbi kéwú lónìí, gbogbo àwọn náà padà wọ́n fẹ́ wá ṣe àfa òjijì, wọ́n mọ̀ wá sọ̀ wọ́n èèyàn nù wípé àwa náà sá kéwú à báyìí báyìí. Nínú àwọn istinbati tí ẹlòmíràn á máa lò tó sì máa tako súnà nábì, eléyìí náà ò jẹ́ kí súnà nábì ó gòkè lọ́dọ̀ apá kan wọ́n èèyàn. Ẹlòmíràn wa ní tabawuna al-Qur'an, so Ọlọ́run bá ní afara'aytum ma tazra'una antum tazra'unahum am nahnu zari'un, tí n bá ṣe àyà yìí kíá. Ọlọ́run bá ní àwọn ẹni tí ń gbin nǹkan ọ̀gbìn, sẹ́yìn ẹ̀yin lẹ́ ń gbìn ní àbáwọ̀ Ọlọ́run bá ní ń gbìn. Ó já sí wípé àgbẹ̀ Tí ń lọ kíkan bọ́lẹ̀ àgbàdo, ó ń kí àgbàdo bọ́lẹ̀. Ọlọ́run bá ní antum tazra'unahu am nahnu zari'un. Ṣé ẹ̀yin lẹ́ ń jẹ́ kí nǹkan yìí ó máa yè ni, àbí àwọn Ọlọ́run ọba náà ń fẹ́ kí nǹkan yìí ó máa yè? Ó já sí pé yíyè rẹ̀ kò sí lọ́dọ̀ àgbẹ̀ tó lọ oko tó lọ kí àgbàdo bọ́lẹ̀. Àwọn Ọlọ́run ọba là ń jẹ́ kí nǹkan yìí kí àṣẹ kó máa yè, kó máa bẹ lọ́dọ̀ rẹ̀. Àwọn Ọlọ́run ọba ní. Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ náà Al-Qur'an. Ó fẹ́ léyìí fi ṣe àkàwé ọ̀rọ̀ fún àgbẹ̀ kóun náà ba lè ní ìgbàgbọ́ wípé gbogbo nǹkan ọ̀dọ̀ Ọlọ́run ọba ní bẹ. Sọ Ọlọ́run bá sọ eléyìí fún àwọn ẹni tí wọ́n bá kéwú tó já sí pé kéwú wọn ò gòkè, yóò wá sọ wípé gbogbo ẹni tó bá jẹ́ àgbẹ̀ tó bá fẹ́ gbin oko, àyà kan wà tó máa kà: afara'aytum yẹn antum tazra'unahum am nahnu zari'un, antum tazra'unahum. Tó bá ń wí eléyìí ni tó bá fi gbin oko, oko rẹ̀ ó máa ṣe kí ni? Yóò máa pọ̀ sí, yóò máa dàgbà. Wọn ò lọ káyà bẹ́ẹ̀ sọ fáwọn àgbẹ̀ lóko, wọ́n máa wí. Tó wọn bá fẹ́ kí nǹkan bọ́lẹ̀, yóò wá ní antum tazra'unahum am nahnu zari'un, pé ṣé ẹ̀yin lẹ́ ń gbìn ní àbáwọ̀ Ọlọ́run bá là ń jẹ́ kí ó máa dàgbà? So bẹ́ẹ̀ yóò bá ní àgbọ́yé súnà, yóò lo àyà bẹ́ẹ̀, yóò máa lọ síbẹ̀. Àbí nínú àwọn nǹkan tí ń jẹ́ kí súnà nábì lónìí tó ń kó mọ́ gòkè, òun náà ni wípé Ọlọ́run bá sọ nípa àyà náà Kùránì tó sọ̀rọ̀ nípa kí obìnrin ó ní oyún wípé falamma tagashaha hamalatun hamalan hafifa. Sọ Ọlọ́run bá dojú àyà yìí kọ ọ̀kan náà àwọn ẹ̀yàwó àwọn ànábì Ọlọ́run bá ẹni rè, wípé nígbà tí Ọlọ́run bá yọ̀ǹda wípé kí oyún ó wọ ara obìnrin, àwọn Ọlọ́run bá náà là á fún láṣẹ wípé kí oyún yìí kó fúyẹ́ lára rẹ̀, kí bíbí rẹ̀ kó rọrùn. Àwọn Ọlọ́run bá láṣẹ ní ìrọ̀rùn fún un. So Ọlọ́run bá gbé àyà yìí wá láti jẹ́ kí obìnrin ó máa àṣẹ Ọlọ́run ọba lára rẹ̀. Ìdánì nígbà tí àgbọ́ yóò bá sí, bóbìnrin bá ti wá lóyún, á lọ sọ fún àwọn ọmọ kéwú wípé ẹ máa han àyà báyìí fún aboyún wípé falamma tagashaha hamalatun hamalan hafifa. Tó bá ti ń hàn fún ọjọ́ ọ̀kúnlẹ̀, yóò ṣe kí ni? Yóò rọrùn fún. Tó bá fẹ́ bímọ náà, yóò bí pẹ̀lú ìrọ̀rùn. Ẹ dákun, ẹ wò nǹkan. So àwọn ọmọ máa wá ṣe wàhálà, wọn máa wá hàn obìnrin, wọn máa mú ọ̀pọ̀lọpọ̀ ẹni tá a hàn fún tó yá sí pé wọ́n padà ṣiṣẹ́ abẹ fún ni. Kábàlì mọ̀ wípé bẹ́ẹ̀ bá ti dúró níbi sunna nabi, ìrọ̀rùn ni sunna nabi bá wa, ẹ̀yin ó padà rí orin tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n hàn fún tó yá sí pé ọjọ́ tí wọ́n fẹ́ ọjọ́ fẹ́ bímọ, wọ́n ṣiṣẹ́ fún ni. Àfà ìyàwó fẹ́ bímọ, ẹ̀dúwó ẹ̀dúwó, àyà kan wà tí yóò máa kà. Gbogbo eléyìí ni kò sí ẹ̀rí kan, kò sí àyà kan, kò sì sí súnà kan wípé tí obìnrin bá wà lórí oyún, àyà báyìí là á máa kà fún tí ó fi bímọ. Ìwé ló kàn máa ka àwọn àsìkáwù tó jẹ́ ìṣọ́ tá a fi máa lé àwọn jínù tó ń gbé àwọn àlejànú ní agbára lára láti ba tèèyàn jẹ́. Sọ Ọlọ́run bá ló fún wọn lágbára bẹ́ẹ̀, wọ́n ní agbára ju ẹ̀dá lọ. Sọ àwọn àlejànú yìí, àwọn ẹ̀mí kan ní já sí pé Ọlọ́run ọba ò jẹ́ kárí wọn. Àwọn ẹni tó lọ́wọ́ bá nífẹ̀ẹ́ sínú àwọn ànábì Ọlọ́run ọba náà ló yọ̀ǹda fún pé máa lo àlìjẹ̀nú bá wọn sọ̀rọ̀. Wọ́n sì nímọ̀ nípa nǹkan tó pamọ́ díẹ̀. Sọ Ọlọ́run bá fún wọn lágbára bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá wá àwọn àlìjẹ̀nú yìí, wọ́n á máa lo nǹkan lára èèyàn. Bẹ́ẹ̀ yẹn bá ti ka àwọn àsìkáàrò tí ànábì jíyè fún wa pé bẹ́ẹ̀ yẹn bá jí lówùrọ̀, kàsìkáàrò báyìí, tó bá fẹ́ sùn, kàsìkáàrò báyìí. Eléyìí náà ló jẹ́ kí súnà ànábì ó dàgbà. Máa wí nǹkan báyìí tó bá jí, wí nǹkan báyìí. Ọ̀pọ̀lọpọ̀ súnà ànábì lónìí, bẹ́ẹ̀ yẹn bá jí, ó ní nǹkan tá a máa ń wí. Tó bá fẹ́ jáde ńlé, ó ní nǹkan tí èèyàn wí. Kọ́dá wá nú ẹgbàá wa hadith ànábì wípé bẹ́ẹ̀ yẹn bá wí àdúrà tí a máa ń ṣe tó bá fẹ́ jáde, sọ Ọlọ́run bá yóò sọ fún màláíkà pé lágbájá báyìí, ó ti fi ọ̀rọ̀ rẹ̀ sọ́dọ̀ àwọn Ọlọ́run ọba. Gbogbo nǹkan tó jẹ́ aburú lónìí, àwọn Ọlọ́run ọba á làwùfẹ́ níbẹ̀ níbẹ̀, á ní jẹ́ kó máa burú ọjọ́ òní. Sábà wípé ó ti wí gbólóhùn tí èèyàn fi máa ń sá sí abẹ́ ààbò Ọlọ́run ọba. Ìdánì eléyìí ni inú bíi sunna ànábì láti rí, a lè rí níbì kan nínú sunna ànábì láti rí. Bẹ́ẹ̀ bá ń fẹ́ kí sunna ànábì kó máa dàgbà, àwọn àzìkáwù bẹ́ẹ̀ èèyàn ò lọ kọ́ ni, lẹ́yìn ó máa, lẹ́yìn ó sì máa wí. Ìdánì àyà pọ̀ lọ́dún yá sí pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí adorí rẹ̀ kodò lọ́dọ̀ àwọn ẹni tí àgbọ́yé ẹ̀sìn ò bá sí fún, tí wọ́n bá ní záwùkù sunna ànábì, tí wọ́n bá mọ̀ nípa sunna ànábì, wọ́n máa wá wí. Kódà nínú àwọn àdánwò tó gbayé tó yá sí pé a máa jẹ́ ìbànújẹ́ lọ́pọ̀lọpọ̀ bí ìmọ̀ ṣe pọ̀ lónìí, a wá rí àwọn ẹni tí wọn ò kéwu gángbà míì, wọ́n wá jókòó sí di rándanrandan. So a wá rí so ẹni tí yóò ti ara àwọn ẹni tí ò kéwu tó fi máa jẹun.
Tó bá di inú àwẹ̀ àbí tí kan mẹ́, yóò lọ hàn nǹkan sínú pépà, yóò wá wé ní òwú, yóò máa ta fún àwọn ìyálọ́jà wípé ẹ máa fi sínú owó. Eléyìí náà ni yóò máa jẹ́ sọ la ilaha illallah. Ibo láti rí gbogbo àwọn eléyìí ni àfi ń kó bá súnà nábì ni. So súnà nábì, bẹ́ẹ̀ bá fẹ́ wọ ọjà, ó ní gbólóhùn téèyàn ó wì, gbogbo rẹ̀ náà ní bẹnu àkọọ́lẹ̀ ní súnà nábì. Bẹ́ẹ̀ yẹn bá ti wí gbólóhùn yìí fi wọ ọjà, gbogbo nǹkan tí ń jẹ́ aburú téèyàn ó bá pàdé lọ́jà kò ní kẹ́ni tó fi padà wálé. So súnà nábì ni ó kọ́ èèyàn láti mọ àwọn nǹkan yìí. Súnà ànábì lónìí, bẹ́ẹ̀ yẹn bá gbìyànjú nípa rẹ̀, so èyàn ó padà jẹ́ olóríire láyé àtàlkìyàmà. Ìdánù a fẹ́ sọ nípa àwọn ahadis tí kò ní àlàáfíà lọ́dọ̀ ànábì, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ omi ó jẹ́ hadithun mawdu', hadis kan tó jẹ́ pé wọ́n gbé kalẹ̀ ní àtẹ̀lé pé ní hadithu da'if, hadis tó lẹ̀, nítorí lọ́dọ̀ àwọn afá nípa hadis, tí wọ́n bá ní hadithu da'if, so da'if yẹn lọ́dọ̀ àwọn àfa ó pín sí méjì: hunaka da'ifu shadid wa hunaka da'ifu yasir. Lílẹ̀ hadisi ńgbà míì, lílẹ̀ rẹ̀ a máa ní agbára nígbà míì, lílẹ̀ hadisi ńgbà míì kì í ní agbára púpọ̀. Àwọn àfa wa ṣàlàyé nípa ọ̀kọ̀ọ̀kan méjèèjì tá a kà yìí. Bẹ́ẹ̀ yẹn bá dọ̀ àfa hadisi lọ́dọ̀ èèyàn, wọ́n wàá bẹ̀rẹ̀ pé ayu náà mina da'if, èwo ló jẹ́ nínú àwọn da'if? Nígbà míì wọ́n dọ̀áfà hadith pẹ̀lú isnad hadith. Ó súnmọ́ wípé àwọn ẹni tí wọ́n gba hadith ní wá, ọ̀kanú wọn ọ̀lẹ ni lásìkò yá nábì, a máa parọ́ àbí a máa mọ̀ a mọ̀ pẹ̀lú irọ́ lásìkò yá nábì. Tá a bá wá rí hadith lọ́dọ̀ irúfẹ́ ẹni bẹ́ẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn èèyàn wọn ò fẹ́ sọ pé àá eléyìí ni àmọ́ àrà tí ó máa ń dá lásìkò yá nábì, àṣewẹ̀ náà ló wàá sọ wípé ànábì sọ báyìí. Ìlànà àwọn àfáwọn wà fi ńlẹ̀, wọ́n wà lọ wá hadisi náà lọ́dọ̀ àwọn ẹni tí ń sòótọ́ lásìkò ayé ànábì, olódodo àwọn èèyàn, wọ́n lọ mọ́ ọ lọ wá. Tí wọ́n bá ti rí irúfẹ́ hadisi náà bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹni tọ̀hún, àwọn ẹni tọ̀hún ní wàá fún tiẹ̀ lágbára wípé àhán tó bá rí bẹ́ẹ̀ o, àti bá pàdé lọ́dọ̀ lágbájá, olóòótọ́ èèyàn lásìkò ayé ànábì, òun náà sọ ohun kan bẹ́ẹ̀, ó gbà wẹ́ gbà wá bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì. Eléyìí láti fún tẹnitọ̀hún ní agbára. Nígbà míì wọ́n á máa sọ wípé hadisi lẹ láti ọ̀dọ̀ ẹni tó gbà wá. Nígbà míì wọ́n sì sọ wípé hadisi lẹ níbi láfúzù rẹ̀ tí ẹni tọ̀hún gbé wá, wọ́n gbé láfúzù rẹ̀, gbólóhùn tó wánú hadisi ó tako làákàyè. So a padà ṣàlàyé díẹ̀ fún wa nípa àwọn hadisi yìí. Ká lọ bí mawqif al-muslim min al-ahadisi al-mawdu'ati wa da'ifa. So mùsùlùmí, ipò ló yẹ ká bá mùsùlùmí níbi àwọn hadisi tó jẹ́ hadisi tó lẹ àbí hadisi tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi pawọ́ mọ́ ànábì. Alákọ̀ọ́kọ́, àlàyé táwọn afa ṣe: la yajuzu al-amalu biha. Hadisi tó bá lẹ, ẹ̀yin ò gbọ́dọ̀ fi ṣiṣẹ́ ṣe, àbí hadisi mawdu', hadisi tó jásí pé makdhuba, wọ́n parọ́ wípé ànábì wí bẹ́ẹ̀ ni, ẹ̀yin ò gbọ́dọ̀ fi ṣiṣẹ́ ṣe. Wala tasdiquha, a gbọ́dọ̀ gbàgbọ́. Wala ta'limuha linnas, a gbọ́dọ̀ fi mọ̀ wọ́n èèyàn. Illa bi gharadi tahdhiru minha, àyàfi wípé ká kọ̀ fọ́wọn yẹn wípé ẹ dákun, ẹ jìnnà sí gbólóhùn ànábì kan tó sọ báyìí o, kì í ṣe hadisi ànábì o, ànábì ò gbọdọ̀ wí bẹ́ẹ̀ o. So iná àwọn hadisi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì sọ nú ẹgbàá rẹ̀ wípé òun ànábì ká jìnnà sí àwọn irọ́ kan tí a máa ń pa láàrin ara wa. Alkazbu bayna ahadikum laysa ka kazbi alayya. Irọ́ tí a máa ń pa láàrin ara wa kò dàbí irọ́ tí a bá pa mọ́ wa nábì lára. Man kadhaba alayya muta'ammidan, ànábì ní ẹni tó bá mọ̀ọ́mọ̀ tó bá ṣe irọ́ kan pa mọ́ wọn ànábì, falyatabawwa maq'adahu minan nar, irúfẹ́ ni bẹ́ẹ̀ kó máa retí àga àjòkó rẹ̀ nù ná. So ó mọ̀ọ́mọ̀ pa ọ́ mọ́ ànábì ni, irúfẹ́ ni bẹ́ẹ̀ kó máa retí àga àjòkó rẹ̀ nù ná. Iná àwọn hadisi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn á máa lò, ẹlòmínà fi máa jẹun, ẹlòmínà ọsọ di ọjà tí a máa lò. Hadisi wípé irhamu amwatakum bid-du'a'i was-sadaqa. So àwọn afa, ọ̀pọ̀lọpọ̀ apá kan àwọn afa tí wọ́n bá fẹ́ dá ìdákúdá lẹ̀, wọ́n á máa lo hadisi ní òde táàrí ẹ̀rí ìjókòó yìí nínú sunna nabi.
Ìjókòó ẹ̀ta ẹ̀jọ 41 tí àwọn ìjókòó jákujàku tá a máa ń jókòó lẹ́yìn òkú yìí tí kò sínú súnà ànábì. Ibẹ̀ ni wọ́n ti sọ wípé ànábì ní irhamu amwatakum, ẹ kẹ́ àwọn òkú yín bí du'ai wa sadaqa, pẹ̀lú àdúrà àti sàrà. Ìjókòó tá a jókòó yìí, ìjókòó àdúrà la jókòó, àwọn ọmọ olókùn sì fẹ́ ṣe sàrà ni. Alákọ̀ọ́kọ́, tó bá yá sí pé hadisi yìí bá ń rinlẹ̀ so lọ́dọ̀ ànábì, hadisi yìí náà láfíà lálákọ̀ọ́kọ́ náà. So bó ṣe wá yìí, ǹjẹ́ ìtumọ̀ táwa gbé fún, ǹjẹ́ bẹ́ẹ̀ ló wà lọ́dọ̀ ànábì? Tó bá yá sí pé hadisi yìí ní àlàáfíà lákọ̀ọ́kọ́ náà, tó yá sí pé hadisi yìí kò ní àlàáfíà. So a ní irhamu, ẹ kẹ́ àwọn òkú yín, amwatakum, ẹ kẹ́ àwọn òkú yín bidu'ai, pẹ̀lú àdúrà, wa sadaqa, àti sàrà ṣíṣe. Ó já sí pé wọn ò sọ wípé èèyàn àáfà ẹ lọ́wọ́ bá wọn kẹ́ àwọn òkú wọn pẹ̀lú àdúrà àti sàrà. Ọmọ olókùú lè ṣàdúrà fún bàbá rẹ̀ àbí ìyá rẹ̀. So àwa lè ṣàdúrà fún ọmọ olókùú láti fi ràn án lọ́wọ́, kì í ṣe ká jókòó. So sàdákà tí ànábì sọ ń bẹ̀, tó bá yẹn gbé ànábì sọ bẹ́ẹ̀, so àwa ní aya ẹgbẹ́ owó wa wá àdúrà wa tó ń gbé nǹkan tá à ń ṣe nú ẹ̀sìn, nǹkan tí gbogbo nǹkan tá à ń ṣe nú ẹ̀sìn àfi ń ran Ìsìláàmù lọ́wọ́ ni, ẹ̀sìn ni, ìbáàdà ni. Gbogbo ìjókòó kọ̀ṣọ́ nínú ẹ̀sìn, ìjókòó kọ̀ọ̀kan báyìí, kí ló jẹ́? Ìbáàdà. So ká lọlé ọmọ olókùú, ká lọ ṣe táàzíà, ká lọ kí pé à ẹ kú lédè màmá, ẹ sì kú ọ̀rọ̀ màmá, ẹ kú ọ̀rọ̀ bàbá, gbogbo eléyìí ni inú ìbáàdà ni. Gbogbo nǹkan tó bá sì jẹ́ ìbáàdà, àyè ṣe ká fi gba owó. So ọ̀nà tó já sí pé a fi rí àǹfààní lọ́dọ̀ àwọn ẹni tó lọ́n bá rán wa sí, tó já sí pé àwọn olówó tó bá sòótọ́, ó ti ara ibẹ̀ fi di ọlọ́lá lọ́dọ̀ àwọn ẹni tó lọ́n bá rán yẹn sí. Ọlọ́run bá ní sì máa ń réyàn sẹ́yàn. Ìdánù nínú àwọn ẹgbà wa hadith tí ò ní àlàáfíà, inú rẹ̀ náà ni èyí tí a wí ní wípé a máa ní ànábì ní kí a kẹ́ àwọn òkú wa pẹ̀lú sàárà àti àdúà. Ọ̀pọ̀lọpọ̀ àfa wọn jókòó ti lónìí fa tí wọn a máa fi ṣe ẹ̀rí tó já sí wípé kò sí ònà ń bẹ̀. Nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àpèjúwe tí ẹlòmíì wọn a máa mú ẹgbà wa rẹ̀ wá, ẹlòmíì náà nínú ẹgbà wa ń pé la yadkhulu an-nar, pé kò ní wọ iná ọba dẹ́dà, manismuhu Muhammad aw Ahmad, ẹni tó já sí pé orúkọ rẹ̀ ó ń jẹ́ Muhammad àbí Ahmad tí ń bá ànábì dorúkọ, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní wọ iná. Ẹ dákun, ẹ wò kán. So iná àwọn hadith tó jẹ́ hadith mawdu'a, so àwọn hadith mawdu'a, àwọn hadith makdhuba tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n hun ni tí ànábì ò sì wí bẹ́ẹ̀, ó pọ̀ lọ. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ inú àwọn hadith tó yá sí wípé àwọn ẹlòmíì á fi máa ṣe ìjẹ́rìí tí wọ́n sọ pé hadith ni tí kò sí ẹ̀rí kan bẹ́ẹ̀. Wọ́n máa ní nínú hadith ànábì wípé hubbul watan minal iman, ànábì ní téèyàn bá nífẹ̀ẹ́ ìlú rẹ̀, nínú gbàgbọ́ ló wà, kò sí nǹkan kan tó jẹ léyìí. Nínú àwọn hadith mawdu' ẹ̀rẹ́ ní sí àtẹ̀lé sọ wípé eléyìí hadith da'if gẹ́gẹ́ bá àlàyé tá a ṣe nípìnlẹ̀. Hadith mawdu' wípé wọ́n gbé kalẹ̀ ní hadith makdhub, wọ́n fi parọ́ wípé ànábì wí bẹ́ẹ̀ ni, wípé bẹ́ẹ̀ bá ti nífẹ̀ẹ́ ìlú rẹ̀, so nínú gbàgbọ́ ni ọjọ́ sí pé ní bá ti nífẹ̀ẹ́ ìlú rẹ̀, ó ti nígbàgbọ́ sí Ọlọ́run bá àlẹ́ ìtumọ̀ inú ìtumọ̀ ẹ̀yẹ́ lè ṣàlàyé pé àká nífẹ̀ẹ́ ìlú ẹni nǹkan tó dáa ni, tó ń pé bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ìlú rẹ̀, yóò fa oore wá ìlú yẹn. So àmọ́ ní ànábì ní tẹ́ ẹ bá ti ṣe báyìí, ó ní nǹkan báyìí báyìí ló jẹ́ là, kò sí nǹkan kan tí ó jẹ́ léyìí. Nínú àwọn ẹ̀rí tí ọ̀pọ̀lọpọ̀ tí a máa mú wá, wọ́n máa sọ wípé idha nazala ahadukum manzila, tí ọ̀kan nínú yín tẹ́ bá ti dé inú ilé kan àbí ìlú kan, lẹ sọ̀kalẹ̀ síbẹ̀ àbí ẹ fẹ́ wọlé yín, fala yarhal hatta yusalli rak'atayn, ẹ gbọ́dọ̀ lọ́wọ́, ẹ gbọ́dọ̀ ṣe kíni, ẹ gbọ́dọ̀ àti tẹ́ mú rákà méjì wá pé mo fẹ́ ṣe bàyáàjì nísìnyí, ẹ gbọ́dọ̀ lọ mú rákà méjì kan wá, ó kìnnà láti ṣe kíni, láti fi rìnrìn àjò tó fẹ́ rìn. Kò sí nǹkan kan tó jọ léyìí. Ó pọ̀ lọ náà wà hadith tó jẹ́ hadith tó jẹ́ pé kò ní ìpìlẹ̀ lọ́dọ̀ ànábì. So náà hadith tó jẹ́ sí pé ó lẹ lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ hadith mawdu' ọ̀nà ni man zara qabra walidayhi kulla jumu'ah, gbogbo ẹni tí ó bá lọ ṣe àbẹ̀wò sàárè ìyá rẹ̀ àbí bàbá rẹ̀, walidayhi, àwọn òbí rẹ̀ méjèèjì, ní gbogbo ọjọ́ Jímọ̀, faqara indahuma Yasin, tó sì wá ka sóràtò Yasin Níbi sàárè yìí, ghufira lahum bi adadi kulli ayati wa harfin. Wọ́n wá ní àyà, iye àyà tó wà nù suratu Yasin àti iye àwọn huruf àràfi kọ̀ọ̀kan tó wà nù suratu Yasin, iye bẹ́ẹ̀ náà ni wọ́n fi ṣàforíjì fáwọn òbí rẹ̀ méjèèjì. Ẹ dákun. So wọ́n ràn wọ́n ní tí ò sí inú ẹ̀sìn, àwọn hadisi kan tó nípìnlẹ̀ ni. Àwọn ènìyàn sọ pé náà tó kú bá kún, wọ́n ṣe ṣàṣúrà tá a máa kà suratu Yasin, suratu Mulk, tàbá kà fókù, Ọlọ́run bá yóò lanu yanu sàárè, Ọlọ́run lálàlà. So àsìkò tí súrà yóò padà wúlò fẹ́ni tó bá kú nígbà tí ti ń kà lójú ayé rẹ̀, tó wà yìí ó lázàmà ń kà, tó bá wá kú ni ó jàǹfààní fún. Àmọ́ tó kú bá kú, káwá ní ká lọ ọkọ yà sí téèyàn bá kú pẹ̀lú ẹbọ, so tó wá lọ ka yàsí rẹpẹtẹ àbí Suratu Mulk kò rán eléyìí nì. Ó já sí pé gbogbo nǹkan téèyàn bá máa ṣe lónìí, èèyàn á máa ṣe ní sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èèyàn á gbìyànjú láti mọ ìdánilẹ́kọ̀ọ́ yìí. So àwọn nǹkan tó da ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó já sí pé ó kó bá ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní àgbọ́yé nípa sunna ànábì, tí wọ́n sì mọ̀ yàtọ̀ nínú hadith ànábì lónìí, àwọn náà ni wọ́n da nǹkan wọn láwùjọ tá a sì ń alájà nǹkan yìí tá a ń wá wòsàn fún lónìí. Tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tó jẹ́ àwọn tí wọn ò kéwú, wọ́n ti nímọ̀ nípa àwọn nǹkan yìí. Àwọn alágídí lónìí náà gba àwọn ò fẹ́ kó ń bẹ́ o. So wa ammal qasituna fakanu li jahannama khataba. So ẹni tí ó kàn rẹ bá le, kò sí nǹkan kan tí ó kàn ẹni tó bá le tí ó ṣe fún, yóò kí lọ, yóò ti lọ nínú náà jahannama ni. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ìlànà àwọn hadith tó lẹ lọ́pọ̀lọpọ̀ ó pọ̀, àtàwọn hadith tó já sí wípé kò ní ìpìlẹ̀ lọ́dọ̀ ànábì. Nínú àwọn hadith tí àwọn ẹlòmíì àmọ́ mú wá wípé al-wudu qabla at-ta'am yanfi al-faqr, pé so ẹni tó bá sálọ àlá kó tó jẹ oúnjẹ, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní jẹ́ aláìní, kò ní tálákà láyé. So ẹni tí ó bá ṣe àlọ́ àlá kó tó máa jẹun, gbogbo àsìkò tó bá fẹ́ máa jẹun yóò máa ṣàlọ́ àlá, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní tálákà láyé. So àwọn ẹgbẹ́ wa kan ní tí kò ní pínlẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni yóò sì máa fọ́n àdádálẹ̀, yóò máa fọ́n ká ní àwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ hadith ẹlòmínà àtúmọ̀ mú wá tí ó sì nípìnlẹ̀ pé man hajjal bayt, ẹni tó bá lọ sí Maka, walam yadhurni, tí ó bá sì bẹ̀mí ànábì, faqad jafani, wúfẹ́ níbẹ̀ so ó ti dẹ́ṣẹ̀, ó ṣe mí ànábì. Tí ó bá ti bẹ̀mí ànábì wò inú súnà, iná wọn súnà tó jẹ́ tí a fẹ́ sọ wọn amakin almustahabba li ziyaratiha, tí a fẹ́ ká ṣe àbẹ̀wò rẹ̀, ibẹ̀ náà ni Madina, sàrí ànábì, Masjid Quba. So gbọ́n eléyìí a gbọ́dọ̀ lọ sí àbí Uhud, a lọ sí àbẹ̀wò rẹ̀, kò wọnú ṣáájì. Kódà béèyàn bá ṣe hajj bù ṣe tí ò bá ní àǹfààní láti dé ìlú Madina, àwọn ládàá kan tí ó gbà ní òní gbà hajj rẹ̀ pé. Kátó wá sọ pé gbogbo ẹni tó bá ṣe hajj tí ò bá lọ ṣe àbẹ̀wò ànábì, ó ti ṣe ànábì. So irúfẹ́ àwọn àdìsí bẹ́ẹ̀ kò lọ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa. Ìlànà ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ẹja gbìyànjú ká lọ kọ́ nípa hadith ànábì, ká sì mọ àwọn nǹkan tá a máa sọ nípa sunna ànábì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹlòmínà máa ń wí lónìí, òun náà ni wípé ẹlòmínà máa sọ wípé tawassalu bijahi, pé èèyàn á máa fi yì, so èèyàn fi yí ànábì fi wá gàsọ ni, fa inna jahi indallahi azim, tó pé iyì èmi ànábì lọ́dọ̀ Ọlọ́run bá nǹkan tó tóbi ni. So ẹlòmínà máa mú ẹ̀rí yìí wá, àfọ̀mọ́ ṣe ẹ̀rí tí kò sì lọ, hadisi yìí kò lọ lọ́dọ̀ ànábì, nínú àwọn hadisi tí wọ́n hun kalẹ̀ ní ẹ̀rí. So ọ̀pọ̀lọpọ̀ wọn nítorí kan wọn a máa lò lónìí, kí ọba dẹ́dà kí yóò ṣamọ́nà ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ọba jẹ́ eléyìí tí yóò máa jẹ́ àǹfààní nípa al-ikhtisar li sunna wa tajannub al-ahadith ad-da'ifa. Báwo ni a ṣe jẹ́ kí sunna ànábì, báwo la ṣe jẹ́ kó máa gòkè, ká sì jìnnà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn àhàdísì tí ò ní àlàáfíà lọ́dọ̀ ànábì, ọ̀pọ̀lọpọ̀ àwọn bídíà tí ọ̀pọ̀lọpọ̀ wá ń ṣe lónìí, kí ọba dẹ́dà kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا ولله الحمد.